Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó ti wá di kàkà kí ewé àgbọ̀n dẹ̀, pípeléke ló tún peléke sí o. Ìwọ́de gbòde nílùú Òṣogbo nítorí ebi, ìṣẹ́ àti òṣì tó gbòde ní Nàìjíríà. Àgbáríjọ ẹgbẹ́ òṣìṣẹ́ ajàfẹ́tọ̀ọ́ OCSC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti kéde pé ìwọ́de ti bẹ̀rẹ̀ lónìí ọjọ́ 22 oṣù kejì ọdún yìí. Àtẹ̀jáde kan tí ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ náà fi síta, èyí tí Comrade Waheed àti Olówù Díjọ́ fọwọ́ sí, ló ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí. Bákan náà ni wọ́n kéde pé ní gbàgede Nelson Mandela Freedom Park ní ìwọ́de náà ti bẹ̀rẹ̀ nílùú Òṣogbo. Aago 7 òwúrọ̀ ni ìwọ́de náà ti bẹ̀rẹ̀. Àtẹ̀jáde náà ṣàlàyé pé ohun tí ìwọ́de ọ̀hún dálé lórí náà ni ìṣẹ́, òṣì àti wàhálà tó ń peléke sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Lára àwọn kókó tí ó wà nínú àtẹ̀jáde tí àjọ náà fi sí ojú òpó ayélujára wọn lónìí ni wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, jẹ́ kí ọmọ mẹ̀kúnnù mí. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.